Irú kí lẹ̀ ń sọ yìí? Kí wọ́n fún un láǹfààní kó máa lọ, kó lọ tọ́jú ara rẹ̀ lókè òkun. Àìsàn wo ní ṣe tí wọn ò lè tọ́jú ẹ̀ ní ibi tí wọ́n tì wọ́n mọ́? A jẹ́ pé ká bìjọba léèrè pé ṣèjọba ò ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe nìyẹn.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Látijọ́ táláyé ti dáyé ni Yorùbá ti mọ̀ pé kò sẹ́ni tí ò gbọ́gbọ́n ká sọ ẹran sẹ́nu ká wàtì. Bẹ́ẹ̀ sì rèé, látìgbà pípẹ́ sẹ́yìn làwọn amòòkùnṣìkà ti máa ń pinnu ọ̀nà ọ̀tún láti fi fìyà jẹ aláìṣẹ̀ tàbí láti fi fìyà jẹ ọmọ aláìlẹ́nìkan kí wọ́n sì mú jẹ bẹ́ẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé bí àwọn kan tí wọ́n jẹ́ bọ̀rọ̀kìnní láwùjọ, tí wọ́n rọ́wọ́ họrí, tí wọ́n rí ń jájẹ yàtọ̀ sí pákó, bí wọ́n bá fọwọ́ ọlá gbani lójú tán, wọ́n á máa wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí, wọ́n á sì máa jàjàbọ́ kúrò lọ́wọ́ idà òfin. Èyí ní mú kí ọ̀pọ̀lọpọ̀ míì kí wọ́n lè máa yan fandafanda nínú ìwà ìkà híhù, níwọ̀n ìgbà tán mọ̀ pé bí àwọn bá ṣèkà tán, àwọn lè tẹsẹ̀ mọ́rìn, báwọn bá hùwà ibi tán, àwọn lè sá lọ mọ́ idà òfin lọ́wọ́. Ṣùgbọ́n lásìkò yìí, ìlú ti yí, orin ti change, ojú wa ti là nílẹ̀ wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Àsìkò tó tí ẹni tó pa Timothy Adégòkè yóò jìyà lọ́wọ́ òfin. Àsìkò tó tí idà òfin yóò ṣiṣẹ́ bí bó ti yẹ kó ṣe é lára ẹni tó ṣekú pa Timothy Adégòkè àti gbogbo àwọn tó lọ́wọ́ ńbẹ̀. Wàyí o, ẹ mọ́ gbàgbé bí a bọ́rọ̀ dé lórí ọ̀rọ̀ ilé-ẹjọ́, ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí ta ló pa Timothy Adégòkè. Ṣé ò gbàgbé, Abdulrahman Adédọ̀yìn ló ti ń fojú winá ẹjọ́ nílé-ẹjọ́ tí ń bẹ ní ìlú Òṣogbo tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ti wà lẹ́wọ̀n ní tòótọ́. Ẹ̀wọ̀n tó wà, wọ́n fi pamọ́ síbẹ̀ ni o, wọn ò tí ì dájọ́ fún un. Ó wáá kọ ìwé ẹ̀sùn, ó kọ̀wé ṣọwọ́ wípé kí wọ́n jẹ́ kí òun ó gba òmìnira kúrò lọ́gbà ẹ̀wọ̀n láti lọ́ọ́ gbàtọ́jú. Kí lèrò tiyín? Ẹ gbọ́ ohun tí Oríyọmí Hamzat sọ.
A ti lọ ilé ẹjọ́ o, a ti dé o. Ilé ẹjọ́ ti sọ wípé kí Adédoyin kó sì wà níbi tó wà. Wọ́n ti ágìrì rẹ̀, wọ́n ti gbéwèé tó sọ tó kọ yẹ̀wò èyí tó fi fẹ́ kúrò ní àhámọ́ wípé kí wọ́n lọ tọ́jú ẹ̀. Wọ́n ní ara rẹ̀ ò yá, wípé ara Adégòkè Adédoyin, Abdulrahman Adégòkè Adédoyin, ẹni tó ní ilé ìtura 18 Honor níbi tí Timothy Olúwadámiláre Adégòkè níbi tó kú sí, wọ́n ní pé kán jẹ́ kán fò ní àǹfààní kó lọ tọ́jú ara àwọn lókè òkun, kó ń kúrò níbi tí wọ́n tì mọ́, káwọn yòókù wà bẹ́ẹ̀ níwèé. Òun ni wọ́n ní ara rẹ̀ ò yá, ó fẹ́ lọ tọ́jú ara rẹ̀. Bọ́ nígbà tí wọ́n gbé kinní yẹn wọlé, ẹni tí ṣe agbẹjọ́rò aráàlú, ẹ má jẹ́ sọ pé agbẹjọ́rò Timothy mọ́, Timothy ti kú, ẹ má jẹ́ pè ní agbẹjọ́rò ẹbí Timothy mọ́, ẹbí Timothy kò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹbí Timothy. Ẹni tí ṣe agbẹjọ́rò aráàlú, agbẹjọ́rò àwọn mẹ̀kúnnù, agbẹjọ́rò àwọn olólùfẹ́ òdodo, agbẹjọ́rò àwọn tó wà fún justice, wípé kídájọ́ òdodo wà, Fẹ́mi Fálànà, wọ́n gbé ìwé wọlé wípé irú kílẹ̀ ń sọ yìí, kí wọ́n fún un láǹfààní kó máa lọ, kó lọ tọ́jú ara rẹ̀ lókè òkun. Àìsàn wo ní ṣe tí wọn ò lè tọ́jú ẹ̀ ní Ibi tí wọ́n tì wọ́n mọ́, a jẹ́ pé ká bìjọba léèrè pé ṣèjọba ò ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe nìyẹn. A jẹ́ pé ìjọba gan ní ọ̀rọ̀ láti wọ́n ní wọ́n gbọ́dọ̀ dá wa lóhùn àwọn ìbéèrè kan tó bá jẹ́ wípé wọn lè tọ́jú Adédoyin ibi tó wà. Ẹ jẹ́ ká lọ wo record Adédoyin bó ṣe ń bọ̀ wá. Kí láìsàn tó máa ń ṣe é bọ̀ tẹ́lẹ̀? Ìta ní ń tọ́jú ẹ̀ bọ̀ tẹ́lẹ̀? Níbo ní ti ń gbà tọ́jú? Kí ni irú àìsàn yẹn? Báwo ló ṣe le tó tí ò tẹ́ tó lè tọ́jú ẹ̀ Nàìjíríà? Àgbo ọ̀ràn ni, àgúnmu ọ̀ràn ni, kí oògùn kéékèèké tá à ń lò bí ọ̀ràn ni, àwọn dókítà wa ò kójú òṣùwọ̀n tó ní. Gbogbo àwọn ìbéèrè yìí rẹ̀ tí ó lọ tọ́jú ara rẹ̀ lórí irú ẹ̀sùn tí wọ́n fi kan àwọn èèyàn wọ̀nyí, a jẹ́ wípé a rí ẹ̀rí tó dájú pé onítọ̀ náà ó ti fẹ́ kú, kọ́mọ̀ bá kú sí àkàtà wa ni. A rí ẹ̀rí tó sọ pé Adédoyin ti fẹ́ kú náà wà ibi tó wà náà, network wà tẹ́lẹ̀. A rí ẹ̀rí tó sọ pé Adédoyin ti fẹ́ kú náà. Ok, àwọn dókítà wo ni wọ́n test ẹ̀ tí wọ́n wá kọ̀wé wá pé Adédoyin ó fẹ́ kú? A rí ẹ̀rí tó sọ pé àìsàn ńlá kan ó ń sa Adédoyin. A rí ẹ̀rí tó sọ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà o, wọn ò lè tọ́jú àìsàn tí ń sa Adédoyin. Èmi tiẹ̀ ń dúró, mo fẹ́ wo lẹ́nìí tán bá dé court, mo fẹ́ wo dókítà tó kọwọ́ bọ̀wé tó sign wípé kán máa gbé Adédoyin lọ, wọ́n lè tọ́jú ẹ̀ Nàìjíríà. Mo fẹ́ mọ ilé ìwòsàn ẹ̀. Ó yẹ ká investigate wọn, ká béèrè pé bí wọ́n ti tọ́jú ẹ̀ bọ̀ lóòótọ́, ká mọ irú èèyàn táwọn náà jẹ́. But fortunately, on getting to the court, kò sí kankan ilé hospital, ilé ìwòsàn kankan kò sọ wípé àwọn ò lè tọ́jú Adédoyin. Dókítà kankan ò sì mú medical report kó kó síbẹ̀ wípé Adédoyin o, torí àìsàn báyìí o, torí àìsàn báyìí tí ń tọ́jú ẹ̀ tá a lè wò Nàìjíríà o, ẹ jẹ́ wọn lọ tọ́jú ẹ̀ lókè òkun o. Kò sí. Fún díẹ̀ yìí, ọpẹ́ pàtàkì lọ́wọ́ adájọ́ o. Wọ́n ní kí Adédoyin kó padà sí Iléṣà prison, kó lọ mọ́ ṣe fàájì rẹ̀ lọ, káwọn fi dájọ́. Nígbà táwọn bá dájọ́, yóò sọ bóyá ibi tó bá bóyá ó jàre o, ó jẹ̀bi o. Kó má wọ́nà kankan láti jáde tí kankan mọ́, kó máa dúró dè dájọ́, kó máa dúró dè dájọ́. So ní mo ní kí n fún yín lé kẹ́ ẹ gbọ́ o. Ẹ bá ń jẹ́ kí aráalé ọgbọ́ o, ẹ dára oko ọgbọ́ o, ẹ dára ẹsẹ̀ kùkú ọgbọ́ o, ẹ dára ọ̀nà jíjìn ọgbọ́ o. Ẹ bá ń share rẹ o, ẹ bá ń download ẹ, ẹ bá ń yọ jáde, ẹ bá ń tún lò lọ́dọ̀ yín, ẹ bá ń spread ẹ kó kárí ilé, kó kárí oko. Wọ́n ti ní kán dá Adédoyin padà sí prison, kó dúró ń bẹ̀. Ẹ̀wà aráṣàn ni, ẹ̀wà tó ṣe ni, oúnjẹ tó dáa ni, aṣọ tó dáa ni, pé wọ́n lọ́ọ́ máa lò ń bẹ̀ yẹn for now. Tó rọ́ ọmọ Nàìjíríà wò pé, ah, why now, why now? Àwọn èèyàn fẹ́ mọ béèrè pé tí wọ́n bá túmọ̀ àyílẹ̀ ajẹ́ pé wọ́n fẹ́ lò for political reason nìyẹn o, wọ́n fẹ́ ṣe kinní kan ní o. Èmi nírọ́ ni, ẹ má mọ̀ sọ báwọn ọ̀rọ̀ ìwà nílé ẹjọ́, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tí mo ní ẹ má sọ bẹ́ẹ̀, ṣe ẹ ti rí báyìí ní ìsìn pé wọ́n tú wọn lẹ̀ o, wọ́n ti padà sí ààyè wọn. Wọ́n wá tún ní kí n fi tó yín létí. Ṣe mọ̀ pé ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́, ègbé sì ni fún ẹni tí a fi rán tí ò jẹ. Ẹ jẹ́ kí n jẹ́sẹ̀ ìtàn o. Inú òjò ni mo tún ti ń jẹ́ o, òjò ayọ̀, òjò òdùnnú, òjò òdùnnú, òjò justice, òjò dájọ́ òdodo. Ó ní o, òjò justice for Timothy, òjò update, òjò gbogbo ẹ̀, òjò Adédoyin, ọ̀dọ̀ àwọn tó kù, òjò ní o, òjò ní, òjò ní, òjò ní ọlágbára pọ̀, ó ń dùn mọ́ mi ni. Wọ́n tún ní kí n fi tó yín létí lára èyí tí wọ́n rán wa tó yẹ ká jíṣẹ́. Òun náà ni pé ní ọjọ́ 10 oṣù tí ó bẹ̀rẹ̀ lọ́la yìí, ọjọ́ 10 oṣù 10 ọdún 2022, òun ni a tún pàdé padà ní kóòtù. Ìwé tí bàbá Fẹ́mi Fálànà gbé wá, tí wọ́n ní àwọn fẹ́ amend the charges tí wọ́n fi gbé àwọn ẹni wọlé ẹjọ́, most especially one of the principal suspects, Abdulrahman Adégòkè Adédoyin. Wọ́n ní àwọn fẹ́ amend the charges yẹn pé ó rí bákan pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, kò bá charges mu. Bóyá wọ́n fẹ́ yọ Adédoyin kúrò ńbẹ̀ pé kò lọ́wọ́ rárá ni ẹnu charge nínú amendment yẹn, àmọ́ bóyá wọ́n sì fẹ́ sọ pé ní tí wọ́n fi gbá wọn yòókù, ó yẹ wọ́n fi gbá wọn náà ni, àmọ́ ṣùgbọ́n mi mọ̀ pé charges yẹn ti dúró. Ọjọ́ 10 oṣù 10 ọdún tá a wà yìí ọ̀nà àpàdé yẹn, oṣù tí ó bẹ̀rẹ̀ lọ́la yìí.
Ọjọ́ 10 lónìí.
Ọjọ́ 10 ló kù báyìí o, ọjọ́ 10 ló kù báyìí tá a pàdé ní High Court 1 Òṣogbo, níbi tí ẹjọ́ yẹn ó ti tẹ̀síwájú. Tó ní àgbàbẹ́ẹ̀lì àgbàbẹ́ẹ̀lì ìyún ti jẹ́ rodò lọ́mú mi báyìí. Black Maria náà ni wọ́n mọ̀ gbin ẹ wá. Léèyàn bá fẹ́ ṣe printer, wọ́n máa print ẹ̀ láti ìwé ilé, wọ́n máa kówé wá ni. Àsìkò táwọn ọmọ kéékèèké sì wọlé school ni, ẹ lè fẹ́ exercise book, Wá o, Olúwafẹ́ onídúdú ọlọ́rẹ o, ẹ mọ̀ waste ẹ ṣe exercise book kẹ́ ẹ fọ́n sí wa, á kó á bá yín ha fún àwọn ọmọ. Ẹ mọ̀ pé sàrà náà ni ẹ̀yin ọmọ kéékèèké, wá jẹ sàrà. Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá a ṣe ń dárí jì àwọn tó ṣẹ̀ wá. Wọ́n gbà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba tìrẹ, agbára tìrẹ, ògo tìrẹ láéláé, àmín. So àtúbà yín fi ṣe àmì àdúrà náà. Ẹ̀yin èèyàn wa, ọjọ́ 10 oṣù 10 òun látẹ̀síwájú nínú case Justice for Timothy Adédoyin àtàwọn tó kù tí wọ́n ń jẹ́jọ́ lórí ikú tó pa Timothy Olúwadámiláre Adégòkè nílé ẹjọ́ gíga àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ni wọ́n ń dá ẹjọ́ náà. Ẹ ṣeun o, bó ṣe rí lónìí òun lẹ́gbọ́n yẹn o. Ẹ dákun lẹ́ẹ̀kan sí i, ẹ mọ̀jọ́ ọ̀rẹ́ wá, ẹ já tẹ̀síwájú. Obìnrin ọlọ́ta àbọ̀ yẹn, ẹ bá ń pè wá kó tètè mọ̀ bọ̀ àtọmọ rẹ̀. Ẹ mọ̀jọ́ ọ̀rẹ́ wá, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká máa pín, ẹ jẹ́ ká máa share rẹ̀, ẹ jẹ́ ká fi máa tó àwọn èèyàn létí kí a má sùn, ká fi rí ìdájọ́ òdodo gbà. A ti máa ń tètè kúrò lórí ọ̀rọ̀, torí ẹ̀ ni àwọn tó ń dáná fi máa ń tẹ̀síwájú wípé ìgbà wo la fi kúrò lórí ẹ̀ tá a máa ṣe nǹkan míì. Fún ìdí eléyìí, mo rọ̀ yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí lórí ọ̀rọ̀ Timothy, we are still on it. Ẹ bá wa share rẹ̀ káwọn èèyàn mọ̀ wípé orí ẹ̀ la wà o.
Ẹ̀yin èèyàn mi tí ń wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo